Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, ìròyìn tí ó bani nínú jẹ́, ìròyìn tó ń ṣe ní kàyééfì, ìròyìn tó káwọ́ mọ́rí tí ń fẹsẹ̀ janlẹ̀. Hey, eléyìí tún lágbára o láti ìpínlẹ̀ Kogi. Ṣàdédé ńlá tún gbọ́ pé àwọn agbébọn, àwọn adìhámọ́ra, àwọn ẹṣin ọ̀kọ́kú, àwọn agbénipa, àwọn agbéniṣòwò wípé wọ́n tún ya wọ ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Kogi, tí wọ́n sì gbé pásítọ̀, ìyàwó pásítọ̀ àti àwọn ọmọ ìjọ míì lọ. Ṣẹ̀rí pé ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí ti wá di fíàgàn fíàgàn. Ó lágbára o. Ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí ó ti di bó lọ yá mi, torí pé eléyìí tá à ń gbọ́ lọ́tùn lósì yìí ó ń yani lẹ́nu o, ó ń ṣe ní kàyéfì, kódà ó ń bani lẹ́rù. Inú fu àyà fu ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà lásìkò tá a wà yìí látàrí ètò ààbò tó ti mẹ́ẹ̀. Ìgbà wo ni tìpínlẹ̀ Kwara, ìgbà wo ló ṣẹlẹ̀ náà tí wọ́n ya wọ ṣọ́ọ̀ṣì tí wọ́n sì gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sá lọ kó tó di wípé Ọlọ́run dóòlà ẹ̀mí àwọn tí wọ́n kó lọ yìí? Ó lágbára o, ó lágbára o. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní ọjọ́ ìsinmi Sunday, 30 oṣù kọkànlá ọdún 2025 tá a wà yìí, ìròyìn ní àwọn jàǹdùkú agbébọn tó ti ya wọ ilé ìjọsìn kan nípínlẹ̀ Kogi níbi tí wọ́n ti jí pásítọ̀ àti ìyàwó pásítọ̀ pẹ̀lú àwọn èèyàn inú ṣọ́ọ̀ṣì tí wọ́n jí wọn gbé sá lọ. Ilé ìjọsìn ọ̀hún ni ìròyìn sọ wípé ó wà láwùjọ Èjìbà tàbí Èjìbá ní ìjọba ìbílẹ̀ Gúúsù Yàgbà nípínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kogi kan bó ṣe sọ fáwọn oníròyìn, ó ní a gbọ́ wípé ṣàdédé làwọn jàǹdùkú agbébọn ọ̀hún ya wọ ṣọ́ọ̀ṣì C&S tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn léraléra. Ìròyìn náà sọ pé báyìí làwọn olùjọ́sìn bẹ̀rẹ̀ sí ní sá àsálà fẹ́mi wọn lọ́wọ́ àwọn agbébọn, àwọn adìhámọ́ra yìí tí wọ́n ya wọ inú ṣọ́ọ̀ṣì. Agbẹnusọ ìjọba ìpínlẹ̀ Kogi torúkọ rẹ̀ ń jẹ́ Kingsley Fanwo ti sọ pé ìjọba ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò àtàwọn fìjìláńtẹ́ ìbílẹ̀ láti dóòlà àwọn tí àwọn agbébọn yìí tí wọ́n gbé sá lọ nílé ìjọsìn náà, ìyẹn ilé ìjọsìn C&S tó wà ní àwùjọ Ìjìbà nípínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní lóòótọ́ ni pé mo gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà eléyìí tó ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn fìjìláńtẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ o láti dóòlà ẹ̀mí àwọn tí àwọn agbébọn yìí tí wọ́n jí gbé sá lọ, àti pé àwọn fẹ́ rí i dájú pé àwọn jàǹdùkú yìí ọwọ́ òfin tó wọn. Ó ní àwọn tó ṣiṣẹ́ láabi yìí náà mọ̀ wípé ìpínlẹ̀ Kogi kò gba wèrè, ìpínlẹ̀ Kogi kò fààyè gba rádaràda. Kódà àwọn agbébọn yìí gan mọ̀ wípé ọwọ́ tó àwọn, pé ọwọ́ àwọn elétò ààbò yóò tó àwọn o, tí wọ́n ó sì fojú wọn léde. Gẹ́gẹ́ bí Kingsley Fanwo bó ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé, tẹ́ bá gbàgbé, tẹ́ bá rántí, lẹ́yìn onírúurú ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí ó ti wáyé sẹ́yìn lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ nípínlẹ̀ Kebbi, nípínlẹ̀ Niger àti nípínlẹ̀ Kwara lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tẹ́ bá rántí, tẹ́ bá gbàgbé pé láìpẹ́ yìí làwọn jàǹdùkú agbébọn jí akẹ́kọ̀ọ́ bíi 300, 300 ní Ilé ẹ̀kọ́ ìjọ Kátólíìkì kan tó wà nípínlẹ̀ Niger. Bákan náà làwọn jàǹdùkú agbébọn tún jí àwọn akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ kan gbé lọ nípínlẹ̀ Kebbi. Lásìkò kan náà yìí ni wọ́n tún jí àwọn olùjọ́sìn gbé sá lọ nínú ìjọ CAC kan nílùú Eruku ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti tún ṣekú pa ọ̀pọ̀ àwọn èèyàn. Ó lágbára o. Kọ́ba Èdùmàrè kó jọ̀ọ́, kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó máa dáàbò rẹ̀ bò wá o, kó máa pa wá mọ́ lọ́wọ́ àwọn ẹni ibi, àwọn agbébọn, àwọn ajínigbé, àwọn adìhámọ́ra jàǹdùkú yìí. Ó lágbára o. Ṣùgbọ́n ṣáájú ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ọ̀rọ̀ tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ níbi àpéjọpọ̀ kan ní ìpínlẹ̀ Plateau ló tún ti wá ń di fàǹfà awuyewuye lórí ẹ̀rọ social media, tó ní kálukú sì ń sọ ìwòye àti èrò tiwọn lórí ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ. Kí wàá ní ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ gan-an tó fi di ohun tí àwọn èèyàn tún ń gbà bí ẹni gbàgbọ́ ọtí lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà náà ni? Kí wàá ní bàbá wí gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ bó ṣe sọ? Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti kìlọ̀ pé kí ìjọba àpapọ̀ dẹ́kun ìdúnàádúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí o. Ọbásanjọ́ ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú fídíò kan tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára. Ó ní òun fẹ́ gba ìjọba ààrẹ Bọ́lá Tinubu nímọ̀ràn láti gba ìrànwọ́ àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè láti wá ojútùú ọ̀nà àbáyọ sí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ń sọ̀rọ̀ níbi ìsìn orin Kérésìmesì kan tó wáyé nílùú Jos nípínlẹ̀ Plateau ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 28 oṣù kẹwàá, oṣù kọkànlá ọdún tá a wà yìí, Ọbásanjọ́ ní kí ìjọba yéé tọrọ àforíjìn lọ́wọ́ àwọn jàǹdùkú agbésùnmọ̀mí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ ọ̀hún, Olúṣẹ́gun Ọbásanjọ́, sọ̀rọ̀ yìí lẹ́yìn onírúurú ìṣẹ̀lẹ̀ ìpànìyàn àti ìjínigbé tó ti wáyé nípínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kebbi, ìpínlẹ̀ Niger lẹ́nu lọ́lọ́ tá a wà yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí wípé akẹ́kọ̀ọ́ tó lé ní 300 àti olùkọ́ tó lé ní 10 làwọn agbésùnmọ̀mí jí gbé sá lọ nílé ẹ̀kọ́ St Mary's Catholic School ní ìpínlẹ̀ Niger. Ṣáájú ni àwọn jàǹdùkú agbébọn yìí ti jí akẹ́kọ̀ọ́bìnrin 26 nílé ẹ̀kọ́ girama tó wà ní Maga àbí Maga ní ìjọba ìbílẹ̀ Danko nípínlẹ̀ Kebbi. Tẹ́ bá rántí, tẹ́ bá gbàgbé. Kò dín ní 20 èèyàn táwọn jàǹdùkú agbébọn tún jí gbé nípínlẹ̀ Kánò àti ìpínlẹ̀ Kwara láàrin ọjọ́ Ajé àti ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lẹ́yìn táwọn jàǹdùkú ti kọ́kọ́ jí olùjọ́sìn 38 ní ṣọ́ọ̀ṣì CAC kan nílùú Ẹ̀rúkù nípínlẹ̀ Kwara, tí wọ́n sì gbé wọn sá lọ. Kódà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fara pa, tí àwọn èèyàn sì tún gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ láabi náà. Ọbásanjọ́ fi àìdùnnú rẹ̀ hàn lórí bí ètò ààbò ṣe ń burú sí i lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọbásanjọ́ ó ní àwọn ọmọ Nàìjíríà lẹ́tọ̀ọ́ láti béèrè ìrànwọ́ ilẹ̀ òkèèrè lẹ́yìn tí ìjọba ti kùnà láti dáàbò bo aráàlú. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní irú ẹ̀sìn yòówù tí èèyàn lè máa ṣe àbí ibikíbi tó wù kí èèyàn lè máa gbé tàbí kí èèyàn wà, ọmọ Nàìjíríà ni wá ní gbogbo wa, àwa a sì lẹ́tọ̀ọ́ sí ètò ààbò tó péye ní ọwọ́ ìjọba.
Ó sì dàbí ẹni pé ìjọba kò lágbára mọ́ láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ìjínipa, ìṣekúpani tó ń wáyé lemọ́lemọ́ lẹ́nu lọ́ọ́lọ́ọ́ yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ara àwọn orílẹ̀-èdè àgbáyé ní Nàìjíríà wà, Nàìjíríà sì lẹ́tọ̀ọ́ láti pè fún ìrànwọ́ tí ìjọba bá kọ̀ láti pèsè ààbò fún wa. Ọbásanjọ́ sọ̀rọ̀ yìí, ó sì fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ọbásanjọ́ fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ohun èlò ìjagun ìgbàlódé ti jẹ́ kó rọrùn láti ṣẹ́gun àwọn jàǹdùkú agbébọn. Ọbásanjọ́ ní kí n tó kúrò níjọba, ìjọba lágbára láti gbé ẹnikẹ́ni tó bá hùwà ọ̀daràn níbikíbi. Ìpèníjà tí a ní lásìkò náà ni pé orí ilẹ̀ àti ojú òfurufú ni a lè gbà mú irú ọ̀daràn bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ti ṣe kí ni o, wọ́n ti ní ẹ̀rọ ìyẹn drone láti mú ọ̀daràn kí ọ̀daràn tó bá ṣẹ̀ sófin káàkiri orílẹ̀-èdè Nàìjíríà yìí. Gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé tó sì yànnàná ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ wá sọ yìí ní oríṣiríṣi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò ní wọ́n ti wá ń fi èrò àti ìwòye tiwọn ni wọ́n ti fi ń sọwọ́ lórí ọ̀rọ̀ tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ. Gẹ́gẹ́ bí Tèmítọ́pẹ́ Joshua bó ṣe fi sọwọ́, ó ní, "I pray they will accept your good advice, bàbá àgbáyé àdálẹ́ o." Ayọ̀délé Abọ́dúnrìn, àwọn ní, "Give them advice that than criticizing the government. Pa Gowon, Yakubu Gowon is there rendering prayer for peace in this country than blaming them." Adébáyọ̀ Muideen, àwọn ní ìgbà tí ẹ̀yin gan wà níbẹ̀, kí lẹ ṣe fún wa sà? Ọ̀rọ̀ òdùn lẹ́nu yín o. Gẹ́gẹ́ bí Adébáyọ̀ Muideen ṣe sọ nìyẹn. Àkànó Ṣẹ́gun, àwọn ní ìrànlọ́wọ́ wo ni ẹ̀yin gan fẹ́ ṣe fún àwọn ará ìlú gẹ́gẹ́ bí ààrẹ àná, gẹ́gẹ́ bí àgbà lórílẹ̀‐èdè yìí, àbí ẹ̀yin náà máa wòran ni? Èhè, Awógbilé Olúwadámilẹ́rẹ́, wọ́n ní bí ẹ̀yin náà bá gbà wọ́n nímọ̀ràn, kò sóhun tó burú níbẹ̀. Ṣebí ẹ̀yin náà ti ṣe ààrẹ ọ̀hún rí? Bí ẹ bá lọ sí Àbújá lọ́dọ̀ Tinubu, ó dára ju ká máa sọ̀rọ̀ ránṣẹ́ lọ. Ẹ bá ní gbé ìgbésẹ̀ láti lọ rí Ààrẹ Bọ́lá Tinubu. Abọ́lájí Arówólò, àwọn ní bàbá Ọbásanjọ́, ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìmọ̀ràn yín o. Ẹnu tí wọ́n sọ tiwọn nìyẹn. Ṣẹ́gun Mọ́rákinyọ̀, àwọn ní ẹ kú ohùn bàbá àgbàlagbà, àgbáyé àkálẹ̀ lórúkọ Jésù. Adébùkọ́lá Olúṣọlá, àwọn ní àgbà kì í wà nílùú kílùú ó bàjẹ́. Bàbá Ọbásanjọ́, ṣé ẹ mọ̀ wípé Jàgàbá kò yájú sí yín rí? Ẹ dìde fún ìrànlọ́wọ́ orílẹ̀-èdè bàbá wa àti fún àṣeyọrí ìjọba Ahmed Bọ́lá Tinubu, torí ìran Yorùbá kò ṣe àṣetì rí. From Prince Olúṣọlá Agbọ́lágadé Oyèrànmí Okùnadé Jagun Lágelú Òkè Ìbàdàn. Okay. Abbas Ọlámilẹ́kan, àwọn ní Ṣèyí Mákindé nìkan ló lè yanjú ètò ààbò tí kò fararọ ní Nàìjíríà. Ṣèyí Mákindé tó bá kọ́ sọ pé òní náà. Ọ̀rọ̀ yín ò yé wa o, Mr Abbas Ọlámilẹ́kan, ọ̀rọ̀ yín ò yé wa. Ọládipúpọ̀ Kọ́láwọlé Rasaq, àwọn ní dẹdẹrẹ ti lu etí àwọn ìjọba wa tìsínyìí, àti wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn gan ni agbésùnmọ̀mí fúnra wọn. Abdulrasaq Usman, àwọn ní ọwọ́ yín náà la bá níbẹ̀, ẹ̀yin nù Ọlọ́run nù. Message pọ̀ táwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa gẹ́gẹ́ bí èrò àti ìwòye tiwọn lórí ọ̀rọ̀ tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà àti bí ilẹ̀ òkèèrè Pàápàá jùlọ orílẹ̀-èdè Amẹ́ríkà lábẹ́ ààrẹ Donald Trump, bí wọ́n ti sọ yìí pé àwọn ń bọ̀ o wá sórílẹ̀-èdè Nàìjíríà láti wá ràn wá lọ́wọ́ lórí ètò ààbò tó mẹ́ẹ̀, pàápàá jùlọ bí wọ́n ṣe ń ṣekú pa àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni èrò àti ìwòye tiyín lórí ètò ààbò ilẹ̀ yìí? Kí ni ẹ̀yin rò lọ́nà àbáyọ? Kí ni ẹ̀yin rò lọ́nà àbáyọ lórí ètò ààbò ilẹ̀ yìí? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára Adẹ́dàá. Ẹ ṣé o, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Thank you. God bless you.